Akramakumullah. So Islam yẹ sáwàdà. Tó bá mọ̀ pọ̀ fẹ́ ṣe ṣe, ó sì gbọ́dọ̀ mú nǹkan mi mà. Tó bá mọ̀ pọ̀ ní ṣe, Islam ò bùkátà rẹ̀. Lọ́kọ́lẹ̀ báyìí gbàgàdà gbàgàdà, Islam ò bùkátà rẹ̀, ìwọ ló ń bùkátà rẹ̀. Kò bùkátà rẹ̀, ìwọ ló ń bùkátà rẹ̀. Ta ló rọrọ̀ náà àwọn méjèèjì? Islam ló rọrọ̀, torí òun ò bùkátà wa, àwa là ń bùkátà rẹ̀. Kí ló ṣe ọ́? Kí ló ń pera rẹ̀? Who are you? Ta ló dọ́ọ̀mà? Wọ́n tara rẹ̀ jẹ. Wọ́n wá tún wá lọ́ máa ṣe labbaika Allahumma labbaik, labbaika Allahumma labbaik. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n mùṣírìkì labbaika ń bo. Torí gbogbo ọ̀rọ̀ tó ń sọ ti takò sẹ́ rẹ̀. Inna alhamda wa ni'mata laka wal mulk la sharika lak, la sharika lak wa anta mushrik. Wọ́n sọ pé kò sí orogún kan fún Allah, ọ̀sẹ̀ bọ̀ sí ni wọ́n. Ọ̀dọ̀ wa wa o, gbogbo wa lọ̀rọ̀ bá wí o. Tó ń bá ń ṣe Islam mójútó, wàá kú lọ́la o. Tó o bá kú, wàláhì tàláhì, wàá sí àbámọ̀ kù. Àmọ́ tó o bá dúró déédéé, Allahu akbar, wàá dunnú gbẹ̀yìn.